Làákàyè. Wọ́n ní kí ni èèyàn torí ẹ̀ dúpẹ́ láyé? Wọ́n ní èèyàn máa dúpẹ́ torí ìdẹ̀ra Ọlọ́run tó bá ṣe lé fún yàn. Wọ́n á pín ìdẹ̀ra sí méjì: ìdẹ̀ra Ọlọ́run èyí téèyàn fojú rí, àti ìdẹ̀ra tó yẹ pé tọ́lọ́run bá ṣe fún yàn, làákàyè ló fi píkẹ̀ ọ̀jọ́ra wọn. Àwọn ìdẹ̀ra Ọlọ́run ọba téèyàn fojú rí lè dá tì mà gẹ́gẹ́ bẹ́ẹ̀ Al-Qur'ani ṣe sọ yí pé.
الله الذي خلقكم، الله الذي خلق السماوات والأرض.
Ó ní mi Ọlọ́run ọba ni mo dá sánmà.
وأنزل من السماء ماء.
Èmi Ọlọ́run ọba ni mo wá ń sọ omi kalẹ̀ ní sánmà.
وأخرج به من الثمرات رزقا لكم.
Ọlọ́run ọba ni mo mú tí ń jẹ́ irúgbìn jáde, àwọn arísìkí jáde láti inú rẹ̀ fún yín.
وسخر لكم الفلك لتجري في البحر بأمره.
Ọlọ́run ọba ni mo ṣẹ́ ọkọ̀ ojú omi rọ̀ fún yín tẹ̀ fi gbèrè lórí omi.
وسخر لكم الأنهار.
Ọlọ́run gbogbo wúlò ìlú Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ rọ̀ fún yín.
وسخر لكم الشمس والقمر دائبين.
Èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ òòrùn àti òṣùpá, èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ rọ̀ fún yín.
وسخر لكم الليل والنهار.
Èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ òru rọ̀ fún yín, àtòru àtọ̀sán èmi mo ṣẹ́ rọ̀ fún yín.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ni mo wá fún yín ní gbogbo tẹ́ fẹ́, gbogbo nǹkan náà ọba tó kàkalẹ̀ yín pátá ìnà ìdẹ̀ra kan ní. Sánmà tá ń lò ìdẹ̀ra ní, ilẹ̀ tá ń lò ìdẹ̀ra ní, omi tí ń sọ̀kalẹ̀ ń sánmà ìdẹ̀ra ní, irúgbìn tí ń jáde nínú ilẹ̀ ìdẹ̀ra ní, ọkọ̀ ojú omi tá ń lò lọ tá ń lò bọ̀ ìdẹ̀ra ní, òṣùpá àtòrùn ìdẹ̀ra ní, gbogbo gbúdọ̀ Ọlọ́run ọba ìdẹ̀ra ní jẹ́. Ìdẹ̀ra eléyìí Ọlọ́run gbogbo lẹ́yìn ilé ẹ̀wọ̀n tẹ́ fẹ́ pátá ní Ọlọ́run ọba fún yín o.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ọlọ́run tẹ́ bá lẹ fẹ́ sílẹ̀ rẹ̀ ní Ọlọ́run ẹ̀ lè sí. Ìdẹ̀ra tọ́lọ́n kàkà rẹ̀ yìí àfojúrí ni. Ọwọ́ akúdẹ̀ra tá a ní fojúrí làákàyè láàfin dá àmọ́ ibi ọlọ́mọ Kẹ́mi ó sì yẹ kí n dúpẹ́. Irú dẹ̀ra bẹ́ẹ̀ lèyí tọ́lọ́ ń ṣe fún Ànábì wa Suleiman alayhi salatu wa salam. Bàtà Ànábì Suleiman náà lọ nínú àwọn tọ́lọ́ ń bọ́lá fún, tọ́lọ́ ní kọ́ pàṣẹ ayé, ó pàṣẹ ìgbà, ó lọ dá, ó lọ kù. Kí wọ́n lọ, Ọlọ́run wá rọ̀ nǹkan fún, ọ̀rọ̀ èèyàn fún Ànábì Suleiman, Ọlọ́run rọ̀ àlìjànnú fún, Ọlọ́run rọ̀ àwọn ẹyẹ fún, Ọlọ́run rọ̀ atẹ́gùn fún. Inú lílọ tí ń lọ rẹ̀ lọ́wọ́ dé ibi tí àwọn kòkòrò àwúrẹ́bẹ bá àwúrẹ́bẹ ṣe kéré tó. Ànábì Suleiman wá ń bọ̀, àwúrẹ́bẹ wá rí pé ń bọ̀ pẹ̀lú ọ̀la, àwúrẹ́bẹ ọ̀gá náà wọ́n wá ń sọ yí pé.
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم.
Wọ́n ní ẹ̀rọ náà ó ní mo pẹ̀lú tata ẹ̀yìn àwúrẹ́bẹ tó kù. Ó ní ní òlú Ó ní ẹ̀wọ̀ kúlẹ̀ yín, ẹ̀wọ̀ káàpù yín.
مساكنكم. لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ó ní Ànábì Suleiman nínú àwọn ó ní bí sẹ́ pọ̀ pẹ̀lú àwọn tó lè jẹun. Ó ní wọ́n á tẹ̀ yín mọ́lẹ̀ kódà àwọn onímọ̀ pa àwọn tẹ̀ nǹkan kan.
فتبسم ضاحكا من قولها.
Ọ̀rọ̀ wọn Ànábì Suleiman gbọ́, ó yẹ kọ́kọ́rọ̀ yẹn kó fàárí ni. Téèyàn ọ̀bára Ànábì Suleiman bí sẹ́ni pẹ̀lú àwọn tọ́lẹ̀ tó wo bí pírẹsidẹ́ntì bá lọ pẹ̀lú àwọn tọ́lẹ̀ jẹ, àbí gómìnà bá lọ pẹ̀lú àwọn tọ́lẹ̀ jẹ, káwọn kan wá láwọn pàtẹ́ sí títí tí sọ pé wọ́n kiri àwọn kódà àwọn onímọ̀ pé wọ́n kiri àkankan. Ó ti gbọ́ ọ̀rọ̀ ni, ó yẹ kọ́kà kó fàárí pé Ọlọ́run tiẹ̀ tún gbà fún wa débi ọ̀wá kà kó fàárí. Ó wá tíǹkì yìí pé ibi tí wọ́n lọ́n tọ́ ṣàánú mi dé, ó tún ṣàánú mi débi àwọn kòkòrò tó dá mi mà kòkòrò lẹ̀. Làákàyè ló fi píkì ẹ̀, ló fi rí lóore, ló fi rí lọ́lá, ló fi ẹgbẹ́ ẹ̀kọ́ wò dúpẹ́ lẹ́ẹ̀kan náà ní sọ pé.
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Lẹ́ẹ̀kan náà gbọ́dọ̀ gbọ́dọ̀ pé àwùsírí wọn náà gbàmíláyè gbàmíláyè.
أن أشكر نعمتك التي أنعمت علي.
Kí lè dúpẹ́ ìdẹ̀ra rẹ Ọlọ́run tó ṣe lé mi lórí, ìdẹ̀ra tó ṣe lé mi lórí, ìyọ Kẹ́mi lé ìgbàgbá yìí kí n dúpẹ́.
وعلى والدي.
Àdìdẹ̀ra tó ṣe fáwọn òbí mi lórí mi, ọ̀sán nàbì yáwó bàbá tó bí mi olóde èèyàn, ó tún ní Kẹ́mi náà òbí èèyàn, ó nígbà mi láyè kí n dúpẹ́. Lẹ́yìn náà ni níjọ́ mi bọ́lá bá ṣeré fẹ́ lòmí kò ní dúpẹ́ yọmọ wá yọ̀. Bọ́lá bá ṣeré fún yàn láyé tí bá yọ̀, ibà ọ̀la jẹ́ ni, kìí jẹ́ kí orí ọpẹ́ lọ́wọ́ ẹni, kìí sì jẹ́ kí orí ọsẹ́kù lẹ́yìn ẹni bẹ́ẹ̀ bá yàyọ̀ kọ̀rá. Àmọ́ bẹ́ẹ̀ bá ń dúpẹ́ orí Ọlọ́run ẹbí ọlọ́mọlẹ̀, oore lèyàn fi di ọ̀lámọ́lẹ̀ tọgbọ́n àtàrọ́mọdọ́mọ fi lé bá. Nítorí àsìkò bàbá wa Balógun.
Abdulmutalib.
Bàbá wa Abdulmutalib.
Abdulmutalib.
Kápẹ́ wọn ni Alhaji Abdulmutalib. Abdulkadir Balógun.
Balógun.
Abayín dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Sẹ́rí nǹkan tí ìtọ́nà ṣe fún bàbá pọ̀. Àmọ́ ga oore tọ́nà ṣe fún bàbá nílẹ̀ sí.
Allahu Akbar.
Ọ̀gá oore tọ́nà ń ṣe fún bàbá wa Balógun ẹ̀sìn ní o. For years, kìí sọ náà kìí sọ méjì, wọ́n sì wá látàdúgbò yìí wá sójò.
Allah.
Wá sí tẹ̀fùsírì fún 30 àwẹ̀, àjọ bẹ̀rẹ̀, á sì jọ parí ni.
Allahu Akbar.
Tọ́ba tó dá ìsùn nílẹ̀ láti kábìrì lálẹ́, ó tún jòkó mọ́júmọ́.
Allah.
Ẹ̀sìn yẹn ní oore tọ́lọ̀ ń ṣe fún ọ jù àti kí ẹ̀mí èèyàn kó kílíà, kéèyàn lálàáfíà nínú ọkàn, kéèyàn má ní kéèké èèyàn lẹ́mìí, kéèyàn má máa bí wọ́n ṣe bínú yàn, kéèyàn má máa bí wọ́n ṣe bà tèèyàn jẹ́, lọ́jẹ́ kó máa rí báyìí fún wa o.
Alhamdulillah.
Òun lọ́jẹ́ kò ní ọsẹ́ kù.
Allah.
Ọlọ́run tí ó ní kẹrọ ní mẹ́ta ní ọjọ́ èèyàn láyé o, ojú mẹ́ta náà lọ. Ọjọ́ tí wọ́n bí ọ,
Yawma amutu.
ó dé ní. Ọjọ́ tí wọ́n sọ ẹ́ ló kọ, ó di méjì, àtọjọ́ tó padà sọ́dọ̀ Ọlọ́run.
Allah. Ẹ jẹ́ bàbá ó.
Ọjọ́ tí wọ́n bíyàn ọ̀kan lẹ́nu, wọ́n pìtà rẹ̀ fún ọ ni.
Allah.
À ń yọ súnà rẹ̀ báyìí láwọn èèyàn ti pọ̀ rẹpẹtẹ, wọ́n pìtà fún ọ ni. Ọjọ́ tó padà sọ́dọ̀ Ọlọ́run náà yìí ló sojú rẹ̀.
Allah.
Nínú ọjọ́ tí sojú yàn lónìí. Ọ pìtẹ̀ yìí fún bàbá nìsín, ó sojú wọn ni. Nígbà ìyẹn ń ṣe lẹ́ẹ̀dẹ̀ 90 years o, èyí sì ń dúpẹ́ fún Ọlọ́run ọba o. Àwọn ẹ̀dá tí wàá bá mi dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
N ti ń fa ọpẹ́ tọ́lọ̀ fi mọ̀ pé ọ̀rọ̀ yẹn kọpẹ́. Ilé ayé tá wà yìí, bí a bá gbàgbọ́ wọn pépà ní ìsìn àti báyìí kọ́ wá sọ ọ̀tàn gbèsè ayé ẹ̀, àwọn challenges tó ti kojú wọn fún tó wá di 90 years, wọ́n kọ̀ mí débi ẹkún. Lọ́jà pé omi ojú ní ọgbà báyìí ròyìn lọ́wọ́ wọn báyìí.
Allah.
Àmọ́ tí fọpẹ́ kìí ṣe gbogbo ẹni tí nǹkan kojú ẹ̀ láyé lọ́rẹ́ yẹn. Ní tó kojú ẹ̀ ń lọ́kàn kẹ́ni nì. Ọgbà ẹ̀dá tí nǹkan méjì láyé, nǹkan máa ṣọ́ wọn náà máa ṣe nǹkan. Ẹni tí nǹkan bá ṣe jù láyé yóò wá dàbí pé kò ṣe nǹkan rí láyé, nítorí tó ṣéwùn láyé ọmọ sọ pé ah, nǹkan tí wọ́n ń ṣe wọ́ báyìí, nǹkan tí wọ́n ń ṣe wọ́ báyìí. Àmọ́ ẹni tí Ọlọ́run bá ní ọmọ ṣe nǹkan, gbogbo tí bá ṣe láyé kò ní tó nǹkan. Ẹni tó bá borí gbogbo tí jẹ́ challenges tó fi ṣẹ́kù lónìí, àbáyé tí wọ́n á ṣẹ́kù lónìí.
Ah, Alhamdulillah.
Gbogbo àkàbà tí wọ́n ti dá kọjá, gbogbo ìṣòro tí wọ́n ti dá kọjá láyé, wọ́n fi wá dé àyè pé mò ń ṣe 90 years. Wọ́n náà wà dèrà rẹ pé sí gbogbo ọmọ 90 years yóò dúró àbáyé ṣe bí.
Allah.
Tí àlàáfíà wà, wọn ò fà wọ́n tẹ̀tẹ̀ ojú ọ̀dọ́ lédè ọ̀lọ́pá ọwọ́ tí máa gbọ̀n, wọ́n ń kọ̀wé tètè pé yóò ṣàgẹ̀rẹ̀ tẹ́tìkà kò ní bá ṣe ẹ̀sìn ní o.
Alhamdulillah. Alhamdulillah.
Wá sí ọ̀kan tí mo fẹ́ ká múnu o, ẹ̀sìn lọ́wọ́ o, torí lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún kù.
Allah.
Gbogbo nǹkan míì tó bá yàtọ̀ sẹ́sìn, irọ́ ni o. Níjọ́ tó bá dọjọ́ kan tí wọ́n tẹ̀ ọ́ lẹ̀ Al-Qur'an, wọ́n ní yàtọ̀ ń bẹ láàárín súrà tó kọ́kọ́ dé àti àyà tó dé gbẹ̀yìn nínú Quran. Wọ́n ní tó bá wọ àyà tó dé gbẹ̀yìn nínú Quran, àyà nìkan ti tó fún yàn ní wàásí. Àyà yẹn ni Ọlọ́run fi ń sọ fún wa pé bọ́ bá tẹ̀ lò níbẹ̀rù wọn Ọlọ́run, kí ẹ bá sọ fún ọ títí pé tẹ́kùnlá tẹ́kùnlá tọ̀ bá máa tí wọ́n pè bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run wá gbé wa lọ síbi tí ó yẹ wá yí pé.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọlọ́run ẹ bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ wo ni ọjọ́ tẹ́ padà?
ترجعون فيه إلى الله.
Ọjọ́ tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, tó kálukọ́ padà sọ́dọ̀ Ọlọ́run, kò síbẹ̀ yẹn ti tó láyé. Bọ́ba jólówó tó wá fi gbogbo ayé yìí tó fi ṣe máa ń sàn tó ṣe gbogbo ẹ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ìtọ́ kàwíjọ́ kan ni pé wọ́n ní lágbájá kú.
Allah.
Ọ̀rọ̀ amákùkù tó ga jù. Báwọn yẹn bá dé wọn àgbàdo kọ rẹ̀, wọ́n á ní kólẹ́ tó kú sí.
Allah.
Àbùkù tó ga jù bẹ́ẹ̀ náà nù. Wọ́n ní kó lè kú wa. Bọ́ bá jọ́ lọ́lá bẹ́ẹ̀ ni, bọ́ jẹ́ àfáà kan, bọ́ jẹ́ ìmáàmù kan, bọ́ jẹ́ kọmíṣánná kan, bọ́ jẹ́ sẹ́nitọ̀ kan, bọ́ jẹ́ pírẹ́sidẹ́ǹtì, bọ́ jẹ́ gọ́fúnà tó wọ́ jẹ́ yóò tánjọ́ kan.
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ọlọ́ni ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ tẹ́ ni tí ó kù ọ nìkan, ìwọ nìkan ni ó kù o.
Pẹ̀lú sẹ́ rẹ gbogbo rí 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 yóò wá tán, gbogbo nǹkan jákẹ́. Ìwọ nìkan ló ti fẹ́ lọ jẹ́jọ́ nítorí wá kó kalẹ̀, àwọn kan fẹ́ máa lò ó, àmọ́ àwọn nìkan lọ jẹ́jọ́ rẹ wájú Ọlọ́run. Ló yẹ pé ẹ̀sìn yẹn lèyẹn gbọ́dọ̀ gbámú. Ẹ̀sìn ní bàbá fèsì, kò sẹ́ni tí ò ní dàgbà. Àmọ́ àti ẹ bá sin Ọlọ́run tó jẹ́ pé ara àmì Ọlọ́run ọba náà ló lò fún títí títí tí tágbà fi dé, yóò lọ mọ́sálásí, yóò yẹn náfìlà lóru, yóò gbàwẹ̀, yóò lọ múra tágbà fi dé. Kò sẹ́ni tí ò ní rẹ̀ bẹ̀tẹ̀ Ọlọ́run ọmọ aṣọ ọ̀dọ̀ tún nítorí Ọlọ́run ló lò fún. Ìlò ara fọ́lọ́run tí bàbá lo ara fọ́lọ́run ló jẹ́ kí bàbá ṣẹ́kù yẹn ṣe ṣẹ́kù yìí.
Alhamdulillah.
Ìlò ara fọ́lọ́run tọ́lọ́run tó wà lo ara fọ́lọ́run, òun ló fa tọ́lọ́run fi ní lójú ayé wọn náà ní tí ń fẹ̀yìn wọn hàn wọn. Àwọn ìnáyà àgbàlagbà tọ́lọ́run ọ̀nà ró kankan náà ọmọ rẹ̀.
La ilaha illallah.
Eré ìbànújẹ́ ni ó kù sí. Bẹ́ẹ̀ bá sì ti lù àgbà tó ọba ti bá dé kọ̀ǹkọjá 60, tó ọba ti di 70, tọ́lọ́run ọ̀nà ró kankan náà ọmọ rẹ̀ tẹ́lẹ̀ rẹ pa o.
Allah.
Nígbà tó fẹ́ lẹ́yìn nu.
La ilaha illallah.
Ọlọ́run gbọ́dọ̀ ti lójú ayé gbọ́dọ̀ ti nàró tó rí pé alhamdulilayi bọ́lá bá tiẹ̀ ní kúdé mo rẹ́ni tí fi lélẹ̀ fún báyìí.
Allah.
Tó kò fi ní tán fúnra ànábì Ọlọ́run sunkún rẹ̀. Ọlọ́run wá sílẹ̀ fún bàbá. Ṣé wá rí ọjọ́ òní tí a máa ń pè lọ́jọ́ bẹ́ẹ̀ dé o? Ọjọ́ ìdùnnú la kà á kún, ọjọ́ òrònú sì ni.
Allah.
Yọ ronú ni.
Lọ́bẹ̀ tó bẹ́ẹ̀ dé wọ́n á náwó rẹ́rẹ́rẹ́rẹ́ 500 million kò ṣe 200 million kò ṣe ọjọ́ òrònú ni o. Àfáà ní wàyẹ̀ fún àwọn náà.
ويفرحون إذا هديته إنا لنفرح بالأيام نقطعها.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ìnà ó dà wà lọ́nà fúláwà á máa dùn á máa jó á máa yọ̀.
بالأيام نقطعها.
Pẹ̀lú àwọn ọjọ́ ayé kan tá a gé sẹ́yìn ọ̀dà ọkọ̀ ọdún 10 lónìí, ọkọ̀ 20 ọdún lónìí, ọkọ̀ 30 ọdún lónìí, ọdún 40 ọdún, ọdún 50 ọdún, ọdún 60 years. Ọlọ́run máa dùnú pẹ̀lú àwọn ọjọ́ ayé pé àmọ́ pé 90 years lónìí.
وكل يوم مضى نكس من الأجل. وكل يوم مضى نكس من الأجل.
Nákìsù. Ó ní ọjọ́ tó ti kú òun bẹ̀ wù màdọ́.
نكس من الأجل.
Kì í ṣe wáàsí fún ọ ní pé ikú ń bọ̀.
Allah.
Torí ìtọ́jú kó bẹ̀ wò lè kún mọ́. Kì í kún mọ́ o. Lọ́wọ́ jẹ́ ká fún ọ wípé wọn náà gbéra ẹ̀ ń sáìsì ibi tó wà kó o lè máa bó ti palẹ̀ mọ́. Àsìkò tí wọ́n ń pàdé ọ̀yàn láyé ọ̀tọ̀ ni. Wọ́n wá gbé àsìkò tí wọ́n máa ń pàdé ẹ̀dá. Wọ́n wá gbé látọ̀bọ̀ ọdún 10 bẹ̀rẹ̀ sí ní kà. Ibi tó bá wà lọ́mọ ọdún 10.
وابن عشر من السنين غلام.
Ọjọ́ bá wà lọ́mọ ọdún 10 gùlámù ọ̀nà ọmọ èkéle lé ìkọ̀dá kankan màbá.
رفعت عن نصير إلى كلام.
Ó ní tó bá ṣe ìwẹ̀ sáfìlẹ̀ ẹ fojú fò.
وابن 20 للسبا والتصابا.
Ọdún 10 kò tó bá dọ̀mọ orúkọ ọdún láyé.
ليس يسني على ملام.
Nílé yà náà sì ni wọ́n máa pádọ̀ rẹ̀.
وثلاثون قوة وشباب.
Wọ́n tó bá ti dọmọ 30 ọdún wọ́n máa kà á fún ọ. Òwọ́tún agbára dé.
وشباب.
Ọ̀dọ́ rẹ ti dé.
ووئام ولهوة ودراب.
Ó tó bá wá dọ́mọ 40 ọdún.
وإذا زاد بعد ذلك عشرا فكمال وسدة وتمام.
Ó tó bá ti dọmọ 40 years. Kàmáì. Ẹ̀hẹ́n, ó ti wá pé agbára ti dé. Ó ti pé. Tó bá ti wá pé ńgbà wọn, ìgbà ń kó ti máa fura. Èyí tí wọ́n wò pé 40 ọdún àṣẹ̀bẹ̀rẹ̀ ayé jíjẹ ní ọ̀bẹ̀rẹ̀ ayé jíjẹ o. Ó múra ni.
وابن 50
Ó ní torí pé ìjọba mọ́ ọdún 50 kù.
ما رأني سباه.
Gbàgbé ẹ̀ má ra ọ́ ní òsì náà ọ̀dọ́ ti tán ayé rẹ̀ wọ́n máa 50 years má pèrè àrẹ lọ́dọ̀ má ọ̀dọ́ ti tán o.
فيراه كأنه أنام.
Gbogbo tó ṣe náà yóò adá lè pé àbọ̀ tiẹ̀ lórí Ájàlá lójú rẹ̀ ni.
وابن 60 صيرته الليالي.
Wọ́n bá ti lọ máa 60 years láyé sẹ́yìn ara ti wù láyà mi. Ọjọ́ alẹ́ ti ya fọ́tò fún ọ̀nà ìpè tó alẹ́ ń bọ̀.
أدبا للمنون وهي سهام.
Àjẹpọ̀ ẹ̀dì manón. Ó tó bá ti lọ máa 60 years wọ́n gan ni kún tájẹ̀tì. Ọkàn yẹ ẹ̀mí ọ̀fà rẹ̀ wọ́ mi. Láti 60 years, láti 60 years ní tí ń tájẹ̀tì rẹ̀ ọ̀fà rẹ̀ ọ̀kàn tí ì bọ́ ni.
وابن 70 لا تزالني عنه.
Ó tó bá ti lọ máa 70 years láyé látẹ̀sẹ̀ ánánú wọ́n ti nílé èrè fún ọmọ 70 years máa wò ó ń tó ọmọ 70 years.
وابن 70 ما عليه كلام.
Ọlọ́mọ 70 years ti lo tó tó. Ọlọ́mọ 70 years.
عليه كلام.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀ má.
وإذا زاد بعد ذلك عشرا.
Ọdún tó bá fọdún 10 kó 70 tó bá jọmọ 80 years láyé.
بلغ الغاية التي لا ترام.
Ó ní balaga lè gáyà tó tẹ́tì náà.
لا ترام.
Ó Ó lọ ti débi kọjá pé ọ̀ gbọ́dọ̀ sọ fọ́nà wò ṣe gáyàtù dàtí láti rọ ilé èròǹgbà rẹ̀ tó ló ń gbà yẹn pín sí ó lọ ti débẹ̀ o.
Wà bùnú tí sí náà. Àṣà máa kọ̀ ní kàfá.
Ọba àdọ́mọ 90 years láyé, bàbá wa sí 90 lónìí, àṣà máa
Máa kọ̀ ní kàfá.
Ó lọ ti lo tó kọ nígbà.
Wọ́n tàrà sí
Hasan
Máa kọ̀ ní kàfá wú.
Ó lọ ti ọmọ 90 years ti lo tó tó nínú ìgbà o.
Wọ́n tàrà tí wù àṣà wìṣú wọ́n sí kọ́ àmú.
Orin tọ́lọ̀ ṣe fún bàbá mi. Àbá nínú òye ewu bí ṣe máa rí ẹni bá ti kọ́ ọmọ 90 years kò ní dà nǹkan kan màmá yóò máa ṣe ròyìnròyìn. Sẹ́yìn bá wọlé á máa ní ọmọ ta ni ìwọ owó nu tó bá ní bàbá èmi ni á ní ọmọ ta nínú yín. Àmọ́ wò sẹ́bẹ̀ fún bàbá yìí.
Alhamdulillah.
Nítorí ẹ̀sìn ó ní ó bàbá dùn rí, bàbá dùn Wọ́n dáadáa fíà.
Bàbá dùn rí, bàbá dùn wò. Bàbá lálàáfíà.
Gbogbo nǹkan yé wọn sí.
Allah.
Ó ní tó bá mọ́ tó di 90.
Wà tààrà tí wù wàṣà wìṣú wá sí bàbù.
Ó ní lẹ́yìn 90.
Wà ìdá sáàdà bá dàdá ní kàásìrá.
Wọ́n tó ọba tó wá nílẹ̀ wá kó.
Fàwọn ayù kàmá ìdí wá sálàmù.
Wàhùwà àyò.
Kàmá ìdí wá sálàmù.
Wàhùwà àyò.
Kàmá ìdí wá sálàmù.
Ó tó bá ti ní mẹ́wàá kó ayù kàmá yìí tí. Ó ní ògùn tí ń rìn ní.
Ààrẹ àlàyé.
Ayù alàyè ní àmọ́ kàmá yìí tì. Kò mọ nǹkan kan mọ́. Ó ní tó kù ní kọ́kà máa wéèfù.
Àsàlámù.
Kọ́kà máa wéèfù. Bọ́jú eré yẹn bá ṣe lékún bẹ́ẹ̀ ni ń sọ fún ọ yí pé
Minal ajali.
Àtúbí dàda jáde ń sọ fún ọ pé máa palẹ̀ mọ́. Dákun, ta lọ́mọ 30 years nínú gbogbo àtàjòkó yìí? Ah, ẹni 30 years, bàbá làwọn 30 years. Nínú gbogbo ní tí àfa kàkà lẹ̀ yìí tó gbé tani ò tí wá 60. Ká palẹ̀ mọ́ ọ̀run.
Palẹ̀ mọ́.
Ká palẹ̀ mọ́ ọ̀run, ká palẹ̀ mọ́ Ọlọ́run, ká palẹ̀ mọ́ ìtàn o. Tá a bá ti palẹ̀ mọ́ ìtàn, tá a wá fi iṣẹ́ rẹ̀ rọ́pò, èèyàn wàá kò láyé ọ̀dà bí èpè kòkó bẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá nara tẹ́tọ̀ tẹ́ra ẹ̀ bí àtẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní òun ní mú kú wá lógìgì tẹ́yọ̀ wá sọ́ọ̀tì. Ọlọ́run tó wá da bàbá lágbà.
Ọlọ́run tó dá bàbá lágbà.
Wọ́n sì rí nǹkan gbèsè lé ayé.
Wọ́n sì ní nǹkan gbèsè lọ ayé náà.
Wọ́n wá rí nǹkan tọ́ka sí.
Wọ́n wá ní nǹkan tọ́ka sí.
Ọlọ́run wá fún wọn ní àwọn ọmọ ẹyọ kan bí ẹgbẹ̀rún ọmọ.
Ọlọ́run wá fún wa láwọn ọmọ ẹyọ kan bí ẹgbẹ̀rún ọmọ.
Wọ́n wá fẹ̀sìn tọ́ wọn.
Wọ́n sì fẹ̀sìn tọ́ wọn.
Wọ́n fi tẹríba tọ́ wọn.
Wọ́n sì ìtẹríba tọ́ wọn.
Wọ́n fi bẹ̀rù Ọlọ́run ọba tọ́ wọn.
Wọ́n fi bẹ̀rù Ọlọ́run ọba tọ́ wọn.
Kò jẹ́ ká yóò ṣòro gbé fún wọn.
Kò jẹ́ ká yóò ṣòro gbé fún wọn.
Afọlọ́lọ́ bí Ọlọ́run àfànẹ́bí.
Àfọlọ́ Ọlọ́run tó jẹ́ àfànẹ́bí.
Gbogbo tó kù tí bàbá fẹ́ lò.
Gbogbo tó kù tí bàbá fẹ́ lò.
Má jẹ́ fàìsàn lò ó.
Má jẹ́ fàìsàn lò ó.
Má jẹ́ fìdààmú lò ó.
Má jẹ́ fìdààmú lò ó.
Má jẹ́ fi wàhálà lò ó.
Má jẹ́ fi wàhálà lò ó.
Má jẹ́ fìbànújẹ́ lò ó.
Má jẹ́ fìbànújẹ́ lò ó.
Gbogbo tọ́lọ̀ mú yìí tí jọmọ.
Gbogbo tọ́lọ̀ mú yìí tí jọmọ.
Àtọmọ ọmọ.
Àtọmọ ọmọ.
Má jẹ́ rántí síwájú lára ọ̀kan
Má jẹ́ rántí síwájú lára kankan nù wọn.
Má jẹ́ wá kí ikú lédè ọ̀kankan nù wọn.
Má jẹ́ wá kí ikú lédè ọ̀kankan nù wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá àjẹkàn Ọlọ́run.
Ọlá àjẹkàn Ọlọ́run.
Má bà gbà yín jẹ́.
Má bà gbà yín jẹ́.
Má bà ìgbà yín jẹ́.
Má bà ìgbà yín jẹ́.
Má bà ẹ̀sìn yín jẹ́.
Má bà ẹ̀sìn yín jẹ́.
Má bà gbajúmọ̀ yín jẹ́.
Má bà gbajúmọ̀ yín jẹ́.
Ọlọ́run tó lọ́ọ́ dáadé bí ọ́ dáadé yìí.
Ọlọ́run tó lọ́ọ́ dáadé bí ó dáadé yìí.
Ọlọ́run jọ máa dá sí.
Ọlọ́run jọ máa dá sí ni.
Ọlá Ànábì wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
Àbákọ́ ọlá àwọn ẹni Ọlọ́run.
Àbákọ́ ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn Ànábì wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
Lápapọ̀ wa.
Lápapọ̀ wa.
Ẹ dákun torí Ọlọ́run.
Ká dákun torí Ọlọ́run.
Ẹ bá ké wàdúrà àti alámúnásìrá fún bàbá.
Kákẹ́ wàdúrà alámúnásìrá fún bàbá àdúrà tí bàbá retí náà lò.